Ẹ kú dédé àsìkò yìí, jọ̀mọ́ lọ́kùnrin, lóbìnrin, lọ́mọdé, lágbà, lónílé, lálejò. A kíra wa ní kíkí ọlá, kíkí ọlà, kíkí tó lóore jùlọ, kíkí tájọ máa kíra wa níjọ́ gbẹ̀dàlẹ̀ kíámọ̀ níbi bí ìjà sírọ́ọ̀tì. Nígbà tí òjíṣẹ́ ńlá wa ta tẹ̀lé, bàbá Fátímọ̀, bàbá Rókà, ọmọ Àmínà, ọmọ Abdullahi, ọkọ Aisha, ọkọ Khadija, ọkọ Hafsa, tó wá já wa sílẹ̀, tó wá jápa, tó wá lọ dúró sí ẹnu ọ̀nà àlùjọ́nà wọn àtàwọn ìyàwó ẹ̀, tó bẹ̀rẹ̀ sí lùlù, tó bẹ̀rẹ̀ sí kọrin, tó bẹ̀rẹ̀ sí jó. Aisha pẹ̀lú ìdí ẹ̀ bàǹbà yẹn, tí ìdí ẹ̀ dàbí ìdí fìlèkì yẹn, tó bẹ̀rẹ̀ sí jùdí sí wa. Àwọn máa wọṣọ ń tiwọn, èmi àti ẹ a máa wá wà níta gbangba, àwa ni mo bọ́rọ̀ wá ṣe máa jẹ́. A máa máa ké, a máa máa bẹ̀bẹ̀, a máa máa rawọ́ ẹ̀bẹ̀ sí Muhammadu. Muhammadu ò ní gbọ́ wa, nítorí pé ìlù àtòrin tó ń play yẹn ó ti jẹ́ kí tiẹ̀ di àwa sọ etí ẹ̀nù bí Àṣàkẹ́, Àṣàkẹ́ àwa gé tiẹ̀ lọ. Ibi tí èmi àti ẹ ti ń pa ìdàìdà, ọ̀rọ̀ wò ní yíra wa mọ́. Àwọn màlẹ́kà máa fi irin lù wá, irin gbóná, àwọn máa ní ká máa wọnú náà lọ níjọ níjọ. Èmi àti ẹ a máa gbéra wa kọ́kọ́ lọ́rùn, a máa wá wọnú náà lọ. Ìgbà tá bá dé inú ìsàlẹ̀ iná ńjọ́ yìí, a máa wá ọ̀gẹ̀ ara wa, a máa wá sálámọ̀ síra wa wípé àsálámù alaykum wa rahmatullahi wa barakatuh. Àwa la máa máa wá, ẹ̀yin la máa máa bá láṣẹ Èdùmàrè. A máa máa bẹ bí ọbẹ̀ ṣe ń bẹ ni. Ìtẹ̀síwájú lórí ewu tó wà nínú ṣẹ̀ríà òun la fẹ́ sọ̀rọ̀ lé lórí lénìí. Ẹ jọ̀ọ́, kí ni ìtumọ̀ ṣẹ̀ríà gangan? Àwa Yorùbá a ti yá èdè yẹn lò nígbà kan, a máa ní sẹ̀ríà. Tẹ bá ń gbọ́ táwọn àgbàlagbà sọ pé màá dẹ̀ dá sẹ̀ríà fọmọ yìí lénìí. Ṣẹ̀ríà nìyẹn, àyálò èdè ni, kì í ṣèdè wa, èdè Lárúbáwá ni. Sẹ̀ríà táwọn bàbá wa, àwọn ìyá wa dẹ̀ ń lò ńgbà yẹn, kò ń ṣe kọ́tàlá èkìtì lóhùn, kò ń ṣe pé ẹ gé wọn lórí àbẹ gé wọn lápá, ẹ gé wọn lẹ́sẹ̀ ló ń sọ. Àmọ́ ṣẹ̀ríà tí àwọn Lárúbáwá tí wọ́n kó pamọ́ sábẹ́ Ìsìláàmù tán ní ká gbà yìí, gígé ni lẹ́sẹ̀, gígé ni lórí, gígé ni lápá, kíkan ní mágbélébùú ni, ìwà ọ̀dájú ni, kò sí ìdájọ́ òdodo kan tó wà nínú eléyìí. Wọ́n máa sọ fún yín pé òfin tẹ́ ń lò lórílẹ̀‐èdè yín ò dáa, wípé kẹ́ replace ẹ̀ pẹ̀lú ṣẹ̀ríà. Wọ́n máa sọ fún yín pé òfin tẹ́ ń lò lórílẹ̀‐èdè yín kò cover àwọn nǹkan kan, wípé ṣẹ̀ríà ló máa cover ẹ̀. Wọ́n máa wá sọ fún yín pé ṣẹ̀ríà ò ní í ṣe pẹ̀lú ẹni tí ò bá kí ń ṣe ìmọ̀le, wípé ìwọ tó bá jẹ́ kiriyó àbó oníṣẹ̀ṣe ló ń ṣe, àbó tẹ̀ nígbàgbọ́ nù kankan, pé má bẹ̀rù o, má fòyà o. Ṣẹ̀ríà ò wà fún ẹ, wípé ìwọ̀nba mùsùlùmí tó bá wà nínú ìlú nìkan òní ṣẹ̀ríà wà fún. Ẹ jọ̀ọ́, kí ni ìtumọ̀ yẹn? Ṣé ìlú wa tá a wà tó jẹ́ pé constitution state tá a wà là ń lò, constitution federal government là ń lò, kí ló ṣe àwọn yẹn? Kí ni táwọn yẹn ò cover? Ṣé ẹ fẹ́ kọ́ mọ́ṣáláṣí ni òfin state àbí òfin federal government kò jẹ́ kẹ́ ẹ rí kọ́ ni, àbí ilé kéwú ni òfin state yẹn àti ti gọ́ọ̀mẹ̀ntì ìlú yẹn tó jẹ́ federal ló takò pé kẹ́ má ilé kéwú kọ́? Àbí ẹ fẹ́ lọ hájì ni òfin ìlú ò jẹ́ kẹ́ lọ hájì ni? Abẹ́ ẹ fẹ́ ṣe wúmúrá, òfin ìlú wa Nàìjíríà, ilẹ̀ káàárọ̀ òjíire wa ń dí yín lọ́wọ́ láti má ṣe wúmúrá ni? Àbí mòlídìí nàbí yìí tẹ́ ń ṣe àti wàlímọ̀ tẹ́ ń ṣe káàkiri àdúgbò àti àwọn òkú olókùú tẹ́ lọ ń ganu sí tẹ́ ń sin, ṣé òfin káàárọ̀ òjíire, òfin Nàìjíríà ò jẹ́ kẹ́ ẹ rókú sí ni, àbí kí ló dé gangan? Ẹ̀ ń ṣe mọ́súná wàsílásà wàrọ̀bà, ẹ̀ ń fẹ́yàwó méjì, mẹ́ta, mẹ́rin, márùn-ún, mẹ́fà, mẹ́wàá. Ṣé òfin orílẹ̀-èdè ó ní kẹ́ má ṣe léyìí, àbí dọ̀túnla mẹ́wàá ẹ̀ máa ṣe tiyín? Bó tilẹ̀ jẹ́ wípé òfin orílẹ̀-èdè Nàìjíríà ń tó fọwọ́ sí ní ìyàwó ẹyọ kan, àmọ́ sẹ́yìn tẹ̀lé ẹ̀ ń fẹ́ ìyàwó lógúnlógún, lọ́gbọ̀lọ́gbọ̀n. Ǹjẹ́ ṣé òfin yẹn dá yẹn láàmú? As long as tó o bá ti lọ sí kóòtù pé o fẹ́ fẹ́ yàwó méjì, ò ní ṣòro. O lè fẹ́ yàwó 20, ṣáà má dé kóòtù, ló bá tán, máa fẹ́ àwọn ìyàwó ẹ̀ lọ. Jọ, kí ló wá ṣe òfin wa yìí? Ẹ̀yin wá fẹ́ dé kẹgbẹ́ sẹ̀ríà dé kẹ wá kì í sínú constitution tá a wá, kí ẹ wá máa sọ pé ẹ kọkùnrin máa fẹ́ yàwó mọ́kànlá mọ́kànlá, bó ṣe ń ṣe ní àwọn ilẹ̀ Lárúbáwá. Tẹ bá dé àwọn ilẹ̀ Lárúbáwá lénìí, àwọn ọkùnrin wọn, wọ́n láǹfààní láti fẹ́ yàwó oye ìyàwó tó bá wù wọ́n, òfin wọn fààyè gbà. Tẹ bá béèrè lọ́wọ́ wọn pé èé ṣe, kí ló dé tí kí ló báyìí wá, wọn ní àwọn fi help àwọn obìnrin yẹn ni, àwọn obìnrin yẹn ti lélẹ̀, àwọn fi help àwọn tó ń help tó ń dó. Ṣé tí èèyàn bá fẹ́ help obìnrin, ṣé dídó ni help? Ò ní wo pé ah, obìnrin yìí, kí ni ó ṣẹlẹ̀ tí gbèsè ayé ẹ gbà, mo dá ẹ lókoòwò lórúkọ àlá, ọkọ ẹ ti kú, àwọn ọmọ ẹ orílẹ̀ ìwé lọ, ah, mo kó gbogbo àwọn ọmọ ẹ, mo fún scholarship kó máa kàwé láti alákọ̀ọ́bẹ̀rẹ̀ dé university level, tó máa tún jáde tó máa fún wọn ṣẹ́, kó wá ṣèyẹn torí àlá. Ẹ̀yin ò ní ṣèyẹn, ẹ pọ̀n, ẹ máa kọ́ pọ̀n fáwọn obìnrin olóbìnrin. Ẹ̀yin ẹ sọ pé ẹ help, ṣé wọ́n sunkún ẹ pọ̀n wá sọ́dọ̀ yín? Bí kò ṣe pé ẹ̀yin lẹ́ ń fẹ́ pọ̀n lé àwọn ọmọbìnrin káàkiri àdúgbò, wọ́n fipá bá ní lò pọ̀.
Ọwọ́ àwọn àáfàá lẹ máa bá ń bẹ̀, ọwọ́ àwọn 1,000 ni, ọwọ́ àwọn ìmọ̀le èsì òkọ́kú ni wọ́n lẹ́yìn ló kó pa torí pé ó sọ̀rọ̀ sáàlà, ọwọ́ yín náà la bá ń bẹ̀. Ẹni tó sọ̀rọ̀ sáàlà tí ò ń ṣe ìmọ̀le, èyí ṣe tẹ́ fi ń lẹ̀ ló kó pa. Ìbẹ́ sọ pé ìmọ̀le nìkan ni ṣẹ̀ríà wà fún. Ẹ̀yin ọmọ káàárọ̀ òjíire, àwa ti sọ fún yín lórí ìkànnì láì mọye ìgbà wípé kí ni tàkíà làwọn ìmọ̀le máa ń ṣe. Tí wọn bá ti ní population, wọ́n máa ka súrọ́tù kàfírùn fún yín. Wọ́n máa ní kúl yá ayyuhal kafirun la a'budu ma ta'budun wàlá antum abiduna ma a'bud wàlá ana abidu ma abaditum wàlá antum abiduna ma a'budu lakum dinukum waliyadin. Bí ta fẹ́ lónìí, wọ́n máa sọ fún yín pé ẹ lakum dinukum waliyadin, ẹ̀yin ẹ máa fẹ̀sìn tí ń ṣe tí yín o. Ìwọ tó bá ń lọ ṣọ́ọ̀ṣì, lọ máa pàtẹ́wọ́ ẹ nírọ̀rùn. Ìwọ tó bá jẹ́ ìṣẹ̀ṣe, lọ máa bọ̀gún ẹ̀sìn èṣù ẹ̀ sọ bàtálá ẹ̀ Ṣọ̀rúnmìlà ẹ nírọ̀rùn. Ìwọ tó bá nígbàgbọ́ nínú àlá, tó nígbàgbọ́ nínú nǹkan kan, má ṣe tiẹ̀ nírọ̀rùn. Wọn ò tí ì ní population ni, wọn ò tí ì pọ̀ ni o. Tactics tí Muhammadu fi bẹ̀rẹ̀ ní ìlú Mọ́kà lélẹ́yìí o. Tán bá ti wá ń pọ̀, wọ́n máa bẹ̀rẹ̀ sí wá bá yín jà sílẹ̀. Gbogbo nǹkan tẹ́ bá ń ṣe ló máa ní wọ́n lára. Wọ́n ò wá sádùúgbò ẹ. Ẹ̀yin tẹ́ ń ṣe ṣẹ̀ṣẹ̀, wọ́n ní ìṣẹ̀ṣẹ̀ ṣẹ̀ṣẹ̀ ẹ àbò lè accept ẹ̀, a lè accept ẹ̀, ẹ jọ ẹ wá bí gbà. Wọ́n wá máa lé yín kó láàrin ìlú, wọ́n máa dọ́gbọ́n lé yín, lé yín, lé yín tí wọ́n fi gbalẹ̀ mọ́ yín lọ́wọ́. Ìṣẹ̀ṣe ti wà kí ìmọ̀le tó dé sí ilẹ̀ káàárọ̀ òjíire, nítorí pé àwa kọ́ la ní Islam, àwọn Málì ló mú wá. Ìdí nìyẹn nígbà táwa ń gbọ́njú, ẹ̀sìn ìmọ̀le ló ń pè Islam. Kò sí àwọn òmò nǹkan tó jẹ́ Islam gbà yẹn. Kódà àwọn àáfàá àgbà yẹn, ìmọ̀le ló máa ń pè ẹ̀sìn wa. Ìgbà tá à ń lọ scope ilé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀, ẹ̀sìn ìmọ̀le ló ń pè fún wa, nítorí fi ń kọ́ wa nìyẹn, nítorí pé àwọn Málì ló mú wa. Wọ́n ìgbà tó wá yá tán rí pé ọ̀rọ̀ yẹn ó ń tàbùkù àwọn, kò jẹ́ kí àwọn rí àlá àtàfà wa pé ìgbà tá ti ń bọ̀ látọ̀run láti mú Islam wá, irọ́ tó ṣe padà wá ń pa ń sìn. Wọ́n rí i pé bá ṣe ń tọ́ka sí ọ̀nà tí ẹ̀sìn yẹn gbà dọ́dọ̀ wa yẹn, ó ń fún wọn ló ní ẹ́díkì, kò jẹ́ kán rí format yẹn lò kí Islam lè spread dáadáa. Wọ́n wá gé kúrò, wọ́n wá ń sọ pé kò ń ṣe ìmọ̀le, pé ẹ̀sìn Islam ni, pé òun là ń ṣe bọ̀ látọ̀run. Ẹ̀sìn tá à ń ṣe bọ̀ látọ̀run tó yẹ pé àmọ́ bó ṣe dé sílẹ̀ wa, tẹ̀yìn iṣẹ́ wa ń sọ pé òun là ń ṣe bọ̀ látọ̀run. Ẹ̀yin èèyàn, ẹ lajú yẹn láti yín orí ìkànnì yìí. Tá bá ṣe ń wọlé síbí, ẹ máa subscribe, ẹ máa share lógúnlógún, ẹ máa share lọ́pọ̀lọpọ̀, ẹ máa comment, ẹ pé àwọn èrò wá síbí ká pọ̀ ń bí. Ilé ìmọ̀ ló ń pè bí, ilẹ̀ ìmọ̀ ló ń pè bí pẹ̀lú. Kò sí bó ṣe máa dé bí báyìí tó máa sunkún wọn bí tó ní ẹ̀yìn jáde. N tá à ń sọ ni pé tí Ìsìláàmù bá tí ì gbilẹ̀, wọ́n máa purọ́ tán yìí. Bọ̀tọ́ bá ti ń gbilẹ̀ díẹ̀díẹ̀, gbogbo ohun tẹ́ bá ń ṣe, ó máa fọ́ wọn lórí ni. Tẹ́ bá ń bọ̀gùn, wọ́n máa ní ẹ má ṣe kíní tó sì ẹ tẹ́ ń ṣe yẹn, ẹ ti ẹ bẹ́ ṣe ń ṣe yẹn, ẹ máa jẹ́ káwọn èèyàn máa bá yín ṣe kí ẹ̀sìn tí yín lè parun. Àwọn èèyàn tí àwọn dẹ̀ kó sọ́dọ̀ yẹn, àwọn ọmọ tí yín ni o. Ẹ má gbàgbé, àwọn ọmọ tí yín ló ń kó sábẹ́ pé kó máa bọ̀ wálé kéwú. Àwọn ọmọ tí yín ló ń kó sábẹ́ kó máa gbààwẹ̀. Àwọn ọmọ tí yín ló ń kó sábẹ́ kó máa kírun. Wọ́n wá hijack àwọn ọmọ yín lọ́wọ́ yín. Àwọn ọmọ yín wàá bẹ̀rẹ̀ sí kọjú ìjà sí yín. Ilé kéwú táwọn ọmọ tiẹ̀ ń lọ, wọ́n ti kọ́ àwọn ọmọ ẹ̀ ní oríṣiríṣi nǹkan tó fi lè kọjú ìjà sí ẹ̀. Wọ́n máa sọ fún un pé gbogbo ohun tẹ́ ń ṣe yẹn, ṣíríkù ni. Ọmọ tiẹ̀ wà lọ wá èèwọ̀ òrìṣà tí wọ́n ń sìn yẹn, yóò wá máa fún léèwọ̀ jẹ, ìwọ ò ní mọ̀. Nínú àwọn tájọ lé kéwú lẹ̀ Lárúbáwá, ìkan wà nù wọn. Ó ní bàbá òun máa ń mu sìgá, wípé ìgbà tóun wá lọ lé kéwú, àáfàá wa ń sọ fún àwọn pé ìwà bẹ́ẹ̀ yẹn, ìwà tí ò dá ni, pé inú iná ni irú èèyàn bẹ́ẹ̀ yẹn ń lọ. Ìfẹ́ tóun wá ní sí bàbá òun, òun wà máa lọ mú sí gbogbo sìgá bàbá òun, òun máa rún. Tí bàbá òun bá ra pálí sìgá kan sílé, òun máa rún gbogbo ẹ̀ ni. Bàbá òun ò ní mọ ohun tó ń rún sìgá. Ìfẹ́ bàbá òun dẹ̀ lòun ní ipe kí bàbá tòun lè ṣe kí ni, kó lè wọ àlùjọ náà, ike bàbá yìí má mu sìgá mọ́, kó lè rálùjọ náà wọ̀. Ìkan sọ pé bàbá tòun ó máa ń mutí, kò ń ṣọtí àmupara, àmọ́ ó máa ń gé bíà. Òun ṣáà máa máa fọ́gbó ọtí bàbá òun, òun máa máa ṣí ọtí bàbá òun, máa máa túlẹ̀, òun máa máa rọmi sínú gòyè, òun máa máa gbé sínú fíríjì padà. Bàbá wa dé inú fíríjì pé ah, ọtí lòun gbé síbí, ó ṣe wá di omi. A máa ṣe bàbá ń kàyéfì. Òun dẹ̀ lòun dán gbogbo kíní ìwò kí bàbá tòun lè rọrùn wọ̀. Ó ní ìgbà tóun wọlé Lárúbáwá wá kéwú báyìí, lòun wá rí i pé sìgá mímu gangan ni àṣà Lárúbáwá. Kò sí ní tó fẹ́ bá Lárúbáwá sọ, Lárúbáwá ó gbé sìgá sẹ́nu, wọ́n máa fa máa bẹ sọ̀rọ̀ ni. Tí Lárúbáwá bá fẹ́ ṣínú ààwẹ̀, sìgá ló fi ń ṣínú, kò ń ṣe èso àbómi nǹkan kan, sìgá ni.
Tó máa fẹ́ jẹ sàárè, wọ́n fa sìgá pa ni. Kò sí Lárúbáwá tó fẹ́ rí tó ní bá sìgá lápò ẹ̀. Ìyẹn àwọn tí wọ́n ń ka ìwé wọn fún àwa ní Nàìjíríà pé èèyàn Ọlọ́run ni wọ́n, èèyàn aláàdáadáa ni wọ́n, àwọn òun ṣe gbogbo nǹkan báyìí. Kò sí ìran tó nífẹ̀ẹ́ sìgá tó ìran Lárúbáwá. Ìyẹn àwọn Lárúbáwá tí wọ́n ń ka ìwé wọn fáwa pé wọ́n ní ká má mu sìgá o. Nínú ìran tó mutí jù láyé yìí, àkọ́kọ́ ni ìran Lárúbáwá. Èyí tí bàbá yẹn mutí náà, àwọn ọ̀rẹ́ mi tó ń jẹ́ àáfà tá a pàdé nílẹ̀ Lárúbáwá ló padà sọ pé, ah, ìgbà tó ń dìlù Mọ́kà lòun mọ̀ pé ọtí mímu gangan ni àṣà àti ìṣe Lárúbáwá. Wọ́n mú kí sánú ọtí, wọn ò ní display síta báyìí. Wọn ò dẹ̀ fẹ́ pé kó mutí kó wá máa já sí gọ́tà, já sí kòtò, já sí gegele. Wọn ò fẹ́ mutí ẹ̀ pa nínú klọ́ọ̀bù, mutí ẹ̀ pa nínú kọ̀rọ̀ yàrá ẹ̀. Àwọn ò fẹ́ pé kó máa mutí rìn, kó máa sọ pé àwọn mùsùlùmí ẹ̀ ló mutí yẹn. Nǹkan ọ̀fẹ́ nìyẹn bọ̀ wọ́n mu yá tinú ọtí mímu. Ìwọ ọmọ Nàìjíríà aláìníròònù, onírànù ara ẹ̀, òpònú ọ̀dẹ̀, arìndìn dàdáńdídín, ìwọ ló tún máa bá àwọn Lárúbáwá jà pé ah, Islam ò fàyè gbà, Allah ò fàyè gbà, Muhammadu ò fàyè gbà. Wọ́n máa sọ fún ọ pé ǹjẹ́ ṣé ìwọ mọ̀ pé táwọn bá tún dọ̀run gan-an, àwọn máa gbó olóṣó lọ́run, olóṣó wà lọ́run, àlùjọ́nà àwọn ẹ̀, ṣé o mọ̀ pé olóṣó wà ńbẹ̀? Ọtí mímu gangan ó tún yapa nínú àlùjọ́nà àwọn. Pé kí wàá ló ń sọ fóun? Sìgá, igbó, gbogbo ẹ̀ ó wà nínú àlùjọ́nà táwọn máa lọ mu. So nígbà tí Aláàfin ní gbogbo ẹ̀ nínú àlùjọ́nà, so kí ló tó wá ń sọ fáwọn káwọn máa mú ni káwọn máa ní ṣe lórí láéláé? A máa béèrè lọ́wọ́ ẹ̀ pé kó fóun verse kan ní Kùránì o, àbádìsí tó sọ fún òun kóun má mu gbó, kóun má mu sìgá, kó wá fóun kóun gbọ́. Ó tó wá ní kó fóun verse ní Kùránì tó sọ pé káwọn má mutí. The only verse tó wà ní Kùránì tó sọ tó rọ́ sọ̀rọ̀ ọtí ni pé ó kàn ní o, kíyèsí o, ọtí mímu tó ń wò yẹn o, irinṣẹ́ ṣètọ́nì ni. Nǹkan tí yẹn kàn sọ̀rọ̀ lé lórí nìyẹn. So níbo ni verse yẹn ti sọ pé kó má mutí? So ẹ̀yin èèyàn, ẹ jára yín. Ìwọ tó bá like ọtí mímu, máa mọtí lọ, kò sí ohun tó fẹ́ ṣe ẹ́. Ìwọ tó bá fẹ́ràn sìgá, máa mu sìgá lọ, kò sí ohun tó fẹ́ ṣe ẹ́. Ìwọ tó bá yẹ pé igbó ló like, máa mu gbó lọ, kò sí ohun tó fẹ́ ṣe ẹ́. Tó bá dẹ̀ yẹ pé òbò ló like ń tiẹ̀, ìwọ ọkùnrin máa dóbò lóríṣiríṣi òbò, ṣáà máa dó lọ ni. Ìwọ ṣáà máa kí ẹ̀ ń tiẹ̀. Bá ti ń dó wọn, má lo kọ́ńdọ̀mù, kó máa dó wọn nídòkúdò, kó dó wọn lógúnlógún, kó dó wọn lọ́gbọ̀nlọ́gbọ̀n. Ẹ̀ ìran ọkùnrin ló ń ṣerú ẹ̀. Tó bá dẹ̀ ti kó HIV tó ti kó, àbí AIDS tẹ̀ lóní, àbí gonorrhea, àbí nǹkan kan, ìwọ ló mọ bóyá máa ṣọ̀rọ̀ ara ẹ̀. Tó bá yẹ pé ọtí náà ló mú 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 tó fi l'accident tó kú dànù, ìwọ ìyìn tó fọwọ́ ara ẹ̀ fà ni. Bẹ́ẹ̀ pé igbó náà ló mú títí títí tó fi lọ gbá sójà létí tó ríran mọ́, tí sójà fi yìnbọn pa ẹ́, ìwọ fúnra ẹ ló fọwọ́ ara ẹ kọ́. So kí wọ́n máa tú kinní fún wa bó ṣe jẹ́. Irun tá à ń sọ ni pé ṣẹ̀ríà, kò sí nǹkan méjì tó ń jẹ́ bẹ́ẹ̀ tó ju àbòsí lọ. Wọ́n ó gbé ṣẹ̀ríà wá, wọ́n wàá fi create ìwà bàjẹ́ sílẹ̀ yín. Ilẹ̀ tí yín tẹ̀yìn rò bó ti bàjẹ́ yẹn pé tó ń tàn wọ́n pé ṣẹ̀ríà ló máa bẹ́ẹ̀ tún ṣe yẹn. As a case study, tí ẹ̀ kọ́kọ́ gbìyànjú kó wówó mọ́tò. Ìwọ tó bá fẹ́ rìnrìn àjò báyìí, tí o bá fẹ́ lọ ṣèwádìí, tó bá lówó mọ́tò, message mi. Kódà mo lè ṣe kí ló ń pè ká ṣe experiment lórí tí mò ń sọ yìí. Ìwọ tó bá ń wù pé kó lọ gbé ilẹ̀ Haúsá fọ́dún kan, kí n sponsor ẹ̀, náwó sókè kó wá lọ ilẹ̀ Haúsá yẹn, kó wá ìlú Gombe ní kó lọ Gombe. Ẹ̀ Gombe dáa, ibẹ̀ yẹn tutù, ibẹ̀ yẹn wọ́n like wọ́n sáré gíyàn lápá, gíyàn lẹ́sẹ̀, gíyàn lórí kọ́tà láìkí tùlù, ó yá wọn lára ń bẹ̀ yẹn. Tó bá dẹ̀ sọ ohun tí tó bá dẹ̀ ṣe ohun tí ò dáa, kó sáré lé ẹ ló kópa, wọ́n like ẹ̀ mẹ́. Ibẹ̀ yẹn lèmi fẹ́ kó lọ. Ọdún kan péré, màá sponsor ẹ, ìwọ àti ìyàwó. Family man ni mo fẹ́ o, ìwọ àti ìyàwó àtàwọn ọmọ ẹ. Kò ìfá kò tó wá jẹ́ mùsùlùmí, mi ì fẹ́ ní ẹni tó ń ṣe mùsùlùmí. Kẹ wá lọ gbé bẹ́ẹ̀ fọdún kan. Ìwọ má worry, jíjẹ mímu Ọlọ́run ó ṣe, máa ń dùn ẹ̀. Kẹ gbé bẹ́ẹ̀ fọdún kan. Ìwọ tó ń pariwo ṣẹ̀ríà, tó love ṣẹ̀ríà ni o, káwá wo ohun tó máa wá sọ lẹ́yìn ọdún kan yìí. Wọn bí yàrá yẹ ẹ̀dá bí yàrá ló lè gbé bẹ́ẹ̀ fọ́sẹ̀ 2. Wọ́n wá ń sọ fún wọn pé ṣẹ̀ríà yẹn òun ní kẹ́yìn máa lò ńlẹ̀ tí kò sí nǹkan méjì wọn fẹ́ fi gba lẹ́yìn. Wọn ni ó máa sọ yín di bójú rí ẹnu á dákẹ́. Ìwọ tó o bá lè dákẹ́ pa, ìwọ tó o bá lè dákẹ́ pẹ́rẹ́. Wọ́n sáré wórí tì lọ́rùn ẹ̀ pápápá, wọ́n sáré wá pátì ní apá ẹ̀ pápápá. Àti wá béèrè lọ́wọ́ wọn gẹ́gẹ́ bí àwọn fọ́nrán tí mo ti ṣe kọjá pé kán ṣàlàyé fún wa ọ̀nà tí ṣẹ̀ríà fi dá wọn ò rọ́rọ̀ sọ. Àwọn ohun tí wọ́n ń tọ́ka sí, èmi ti ṣàlàyé ẹ̀ lórí fọ́nrán tó kọjá. Ẹ lọ wo àwọn videos yẹn. Lára ewu tó wà nínú ṣẹ̀ríà òun ni mo mú wá fún wa lénìí. Àkọ́kọ́, ẹ jẹ́ ká sáré lọ sínú Quran 5 verse 34.
Ìyẹn jẹ́ Surat Al-Maida. Ló ń jẹ́ Maida? Oúnjẹ ẹ̀ àwọn India dẹ̀ máa ń pè ní flour tó fi máa ń ṣe búrẹ́dì yẹn. Ó ní innama jasa'u allazina yuharibuna Allah wa rasulahu wa yas'auna fil ardi fasadan an yuqtalu aw yusalabu aw tuqta'a aydihim wa arjuluhum min khilafi aw yunfaw minal ardi zalika lahum khizyun fid dunya wa lahum fil akhirati azabun azim. Ìtumọ̀ àyà ẹ̀ ní Yorùbá pọ́nbélé ni pé lóòótọ́ lóòótọ́ o, ìjìyà ẹ̀ṣẹ̀ fún ẹnikẹ́ni tó bá ti kọjú sí Allah, tó dojú ìjà kọ Muhammadu, tó ní ti Allah báwo, ó ní ìdájọ́ orí èèyàn bẹ́yẹn ni kàn gé lórí. Kọ́tàlà ìkìtù ló ń tóun fẹ́ nìyẹn, ẹ gé ẹni yẹn lórí, tàbí kẹ́kọ̀ọ́ má gbé léèbù, tàbí kẹ́ gé apá ẹ̀ àtẹsẹ̀ on opposite side, tó bá gọ́wọ́ ọ̀tún kó gẹ́sẹ̀ òsì, tàbí kó ṣe kí ni, kán lè kó lórí ilẹ̀. Tẹ́ bá ṣe léyìí fún wọn, òun ni kí ni, òun ní ìjìyà ẹ̀sìn tó lóore jùlọ, nítorí pé Allah nífẹ̀ẹ́ sí kó máa fi kó ẹ̀sìn pààyàn. Lẹ́yìn eléyìí, Allah tó fi ìyà inú iná jánàmọ̀ jẹrú èèyàn báyìí. Ìyẹn èèyàn wo? Èèyàn tó bá dojú ìjà kọ Allah àti Muhammadu. Ẹ jẹ́ ká wá béèrè lọ́wọ́ ara wa, báwo ni èèyàn ṣe ń dojú ìjà kọ Allah àti Muhammadu? Àkọ́kọ́, ó bẹ̀rẹ̀ láti bíi pé kó má nígbàgbọ́ nínú Allah, ó ti dojú ìjà kọ Allah nìyẹn. Ẹ̀kejì ni pé kó má nígbàgbọ́ nínú Muhammadu, ó ti dojú ìjà kọ Muhammadu nìyẹn. Ẹ̀kẹta ni pé kó má nígbàgbọ́ nínú ìrun kíkí, ó ti dojú ìjà kọ Allah àti Muhammadu nìyẹn. Àwẹ̀ Ramadan, kó má nígbàgbọ́ nínú ẹ̀, ó ti dojú ìjà kọ Allah àti Muhammadu nìyẹn. Wọ́n ń lọ àjẹlọ́lá òkúta láńláńlá tó ńlá àlákù yẹn, kí wọ́n má nígbàgbọ́ nínú ẹ̀, ó ti dojú ìjà kọ Allah àti Muhammadu nìyẹn. Ẹ̀kẹfà tó jẹ́ òpó Ìsìláàmù, òun ni jihadi. Wọn ò ní ka sí létí láéláé, torí pé gbogbo alamọ tí jihadi jẹ́, pé ìpànìyàn ni, ìdàlúrú ni. Wọ́n wá tọ́jú ìyẹn fún wa bọ̀. Òun gangan ni òpó Ìsìláàmù tí Ìsìláàmù dúró lórí ẹ̀, tó yẹ pé gbogbo ọ̀rọ̀ ṣẹ̀ríà tí wọ́n ń pariwo yìí, jihadi ni. Jihadi ló fẹ́ fi ṣe. Jihadi ni ìdàlúrú. Tí ò bá sí jihadi, Ìsìláàmù lè exist. Torí ẹ̀ ni àìsí ṣẹ̀ríà yìí tó ń fagídí fẹ́ gbé wá fún wa yìí kò jẹ́ kí ẹsẹ̀ Ìsìláàmù múlẹ̀. Wọn ò ní power, wọn ò lè pàṣẹ àṣẹ Muslim ní South West sì kẹ́kọ̀ọ́ pàṣẹ pé nǹkan bẹ́ẹ̀ ṣẹlẹ̀, àwọn àwọn ìpè sórí yín ti dàrú ni. Ẹ ní political will, ẹ ní political zeal, ẹ ní political liberty, ẹ ní political freedom, ẹ ní constitutional right láti kọ̀ máa sọ fáwọn èèyàn tí wọ́n lè ṣe. Ìdí nìyẹn tó fi wọ́n ń pariwo pé ṣẹ̀ríà, ṣẹ̀ríà ni weapon tó need láti máa pa wá nípakúpa, nítorí pé jihadi ni ṣẹ̀ríà tí wọ́n ń pariwo yìí. Ṣẹ̀ríà dẹ̀ ni jihadi, nítorí pé ìyẹn ni wọ́n máa fi lè mú àdá, idà géèyàn lórí anyhow, láì lè béèrè ọ̀rọ̀ lẹ́nu wọn, láì lè jẹ́jọ́ kankan, láì lè má mú wọn kọ́ wá lọ fèsì ilé ẹjọ́. Jihadi wọn nìyẹn, ṣẹ̀ríà wọn nìyẹn. So ìyẹn ló fi máa control ìlú wa, máa bẹ̀rù gbogbo wa, máa ṣe nǹkan tìbẹ̀rù tìbẹ̀rù. So ìwọ tó o bá nígbàgbọ́ nínú jihadi yìí, ọ̀tá Allah, ọ̀tá Muhammadu nìyẹn. Gẹ́gẹ́ bá ṣe ń ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí tá à ń sọ pé àfẹ́ yìí, a ti dojú ìjà kọ Ìsìláàmù àti Allah àti Muhammadu bẹ́yẹn. Kí ni wọ́n sọ pé irú ìdájọ́ irú àwa báyìí? Ìdájọ́ kú ni, kàn gé wa lórí, kọ́ta àlàyé kìtù lóhùn. Ìwọ tó bá lè gé lórí, kàn má gbé lébù. Ìwọ tó bá lè kàn má gbé lébù, kàn gé apá ọ̀tún, kàn gé ẹsẹ̀ òsì. Ohun tí verse yìí ń sọ nìyí. Òpó mẹ́fà ní òpó Islam: Ashhadu an la ilaha illallah wa ashhadu anna Muhammadan rasulullah. Ìyẹn jẹ́ pé ìjẹ́rìí pé Allah ni ó tóbi jùlọ, Muhammadu dẹ̀ lòjíṣẹ́ Allah. Ìkọ́mù sọ̀láàtì, fíforídólẹ̀ fún sójú ọ̀nà Allah tí wọ́n ń pè ní irun kíkí. Ìtáyì zakati, kọ́ máa gba tax lórí èèyàn. Olùkójú lórí mùsùlùmí nìkan o, gbogbo èèyàn tó bá ti wà nílùú. Ara ohun tó fẹ́ fi ṣẹ̀ríà ṣe leléyìí, wọ́n lè fi máa gba tax. Ìwọ tó o bá kọ́ ṣọ́ọ̀ṣì, àbí àwọn tẹ́ ń ṣe ìṣẹ̀ṣe, ẹ̀yin ológun, àbẹ́ ẹ̀yin eléṣù, àbẹ́ ẹ̀yin tẹ́ ń ṣe nǹkan kan, gbogbo yín pápátá ló máa gbé tax lórí. Tẹ́ ẹ̀ bá ti wá lè san tax yìí, wọ́n sọ fún yín pé kẹ́ darapọ̀ mọ́ àwọn. Tẹ́ ẹ̀ bá darapọ̀ mọ́ wọn, wọ́n sì ní kẹ́ kúrò nílùú. Tẹ́ bá ní ẹ̀ kúrò nílùú, wọ́n yọ àdá sí yín, wọ́n gé yín lórí. Wọ́n wà máa wá fi tọ́jà ṣẹ́mọ̀ pé wọ́n ti gba ṣẹ̀rí àbẹ́ yẹn, wọ́n wà dojú ìjà kọ yín. Zaka tí wọ́n ń sọ yẹn, nítorí pé wọn ò tí ì ní power, òun ló fà á tó jẹ́ pé wọ́n kàn máa dá sọ nínú mọ́ṣúrù mọ́ṣáláṣí yẹn pé ẹ jẹ́ ká wà ìmọ̀ ìmàle, ẹ jẹ́ ká máa yan sàkà. Wọ́n wá béèrè lọ́wọ́ wọn gan pé sàkà tí wọ́n ní kọ́ máa yan, tó ń sọ fún inú mọ́ṣáláṣí pé kẹ́ máa yọ yẹn o, pé àwọn wo ni kẹ́ yọ fún?
O ò ní ẹ́fà gbọ́ rí láyé yìí pé kó lọ fún àwọn tẹ̀ jọ jẹ́ lẹ́sìn kan náà. Wọ́n sọ fún ẹ pé àwọn ìmọ̀lé àwọn mùsùlùmí bíi tiwọn ni kò yọ fún jọ. Kí ló ṣẹlẹ̀ sí àwọn tí ò ń ṣe ẹlẹ́sìn wa tí wọ́n dẹ̀ pọ̀ tán nídìí sàká yẹn? Nítorí pé ẹ̀yin gbé sàká yẹn fún wa pé charity, ìtọrẹ àánú. Kí jẹ́ pé àwa fẹ́ ṣe ìtọrẹ àánú, àwọn ìmọ̀le nìkan ká ṣe ìtọrẹ àánú fún. Ṣé àwọn tí ò ń ṣe ìmọ̀le àbí tí ò ní ẹ̀sìn kankan yẹn, torí pé kán lè bá wa róúnjẹ jẹ ń sìn, wọ́n gbọ́dọ̀ darapọ̀ mọ́ wa? Ṣé bọ́n form Islam nìyẹn o? Ẹ ti rí system yẹn báyìí, wọ́n form ẹ̀yìn ìwé tó jẹ́ pé ò ní choice, o gbọ́dọ̀ darapọ̀ mọ́ wa fún ìdí kan àbí kejì. Lára àwọn ohun tó dẹ̀ fi ṣe lè ní pé pàtí Islam máa bẹ̀rẹ̀, àwọn ẹrú ni Muhammadu ló kó mọ́ra. Ẹ ṣe mọ̀ pé ẹrú ò ní choice? So àtàwọn tó poor, àtàwọn bíi wèrè, àwọn tí ò jámọ́ kankan, ó ṣàṣà wọn, ó ṣà wọn lórí, ó ṣà wọn nírú nílùú Mọ́kà, kó tó di pé ó padà lọ sí Mẹ̀dínà. Mẹ̀dínà kò tí ì máa jẹ́ Mẹ̀dínà gbà yẹn. Muhammadu ló yí Mẹ̀dínà kúrò ní orúkọ tó wà. Yẹ́tírìbù ni Mẹ̀dínà ń jẹ́ tẹ̀tẹ̀lẹ̀, Muhammadu ló yí orúkọ yẹn padà. Kí là ń sọ ni pé Islam ó máa sọ fún ẹ pé tó bá fẹ́ yan zaka yẹn, àwọn mùsùlùmí ni kò yàn fún. Ṣẹ́ mọ̀ pé ìwọ tó bá kí n ṣe mùsùlùmí tó wà nínú ìlú yẹn, tí ebi dẹ̀ ń pa ẹ́, tí nǹkan ò dẹ̀ ṣe, tó dẹ̀ ń rí pé àwọn mùsùlùmí yìí wọ́n ń fúnra wọn ní nǹkan, ìtọrẹ àánú níwọ̀ ọmọ máa pè. Àmọ́ system ni láti fi lè keep ẹ̀yin tẹ́ poor, tẹ́ bá ti ṣe mùsùlùmí, kẹ́ remain poorer. Tẹ́ bá wá fẹ́ máa rí nǹkan jẹ díẹ̀díẹ̀, wọ́n wàá fi Islam tàn yín pé kẹ́ máa bọ̀. Tẹ́ bá wá dé, wọ́n máa já búrẹ́dì lé yín lọ́wọ́. Ẹ̀yin gan máa wò pé wẹ́, half bread is better than none. Structure Islam nẹ́jọ, ṣé Ọlọ́run ló gbélé ìkalẹ̀? Ọlọ́run tó dá wa, tó fi ẹ̀mí kan náà sí gbogbo wa lára, tó sọ pé ká máa mí, ká máa sùn, ká máa jí, ká máa jẹun, ká máa ṣú, ká máa tọ̀, ká máa bímọ, tó jẹ́ pé àtọkùnrin àti mùsùlùmí o, àtiwọ́ tó ń ṣe mùsùlùmí o, same process, àtòyìnbó àtèèyàn dúdú, same process ní ìgbésí ayé wa, ìṣẹ̀mí wa. Kí ló jẹ́ pé ẹ̀sìn ló wá ń pín wa? Bí Muhammadu ṣe gbé Ìsìláàmù yẹn wá nìyẹn. Wọ́n máa sọ fún pé zakat, ìgbé zakat, ìtọrẹ àánú. Rárá, ìtọrẹ àánú fáwọn wo? Ìwọ bèèrè lọ́wọ́ àfà pé ṣé o lè ṣètọrẹ àánú fẹ́ni tó ń ṣe lẹ́sìn ẹ̀? Wọn ní ńlá, wọn ní kò pọ̀ sí pé ẹ kò dá. Ìwọ wá béèrè pé ṣé ẹni tí ò ń ṣe lẹ́sìn ẹ̀, ṣé Ọlọ́run kọ́ ló dáa? Tó bá yẹ pé lóòótọ́ lóòótọ́ ká lè rọrùn wọ̀ ni, ṣé ó dìgbà tí ń bá ṣe dáadáa sí mùsùlùmí nìkan ni màá rọrùn wọ̀ ni, àbí báwo? Ọ̀rọ̀ táwa ń sọ ń bì, èmi àti ń jọ ń sọ̀rọ̀ bí ọmọ ìyá ni. Mi ìbẹ̀sìn jẹ́, mùsùlùmí lèmi. Ó lóye ọdún tí mo fi lọ́lé kéwú nílẹ̀ Lárúbáwá. Ìgbà tí mo ráṣìírí pé àlá ò kì í ṣe Ọlọ́run Olódùmarè, wípé ṣìgìdì ni àlá, ajogun burúkú ni, ojú ẹ̀ máa ń dẹ́rù bàyàn báyìí, ó ní ìwo ṣaraṣara méjì lórí, ó lọ́wọ́ ọ̀tún méjì, ó wá lé ẹpọ̀n, ẹpọ̀n ńlá báyìí ní ẹpọ̀n 6 feet ni. Ó máa ń lọ mọ́ra bí àwọn àáfàá ṣe máa ń lọ láwà ní òfò mórí yẹn. Ẹsẹ̀ àlá wa rí pàǹpà báyìí. Ó ní ẹsẹ̀ yẹn lòún máa gbélé àwọn ìmọ̀le nínú iná jáànámọ̀ níjọ́ gbé lálẹ́ kí á mọ̀. Òun máa gbẹ́sẹ̀ pàǹpà yẹn lé wọn mọ́lẹ̀. Ó máa sọ pé kàtì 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 kàtì, wípé òun máa proof fáwọn èèyàn bóun ṣe wà powerful sí ní àlá lọ́sàn yẹn. Ìgbà tí mo ráṣìírí eléyìí ni mo mọ̀ pé Islam ò ń ṣe kíni, kò ń ṣẹ̀sìn bí òun ṣe ère sísìn ni. Àwọn Lárúbáwá, ṣìgìdì àti ère ni wọ́n máa ń sìn. Lẹ́yìn náà, máa gbọ́ báwọn àfáà yẹn ṣe máa ń sọ sórí Ànábì Ibrahim. Wọ́n máa ń ní agbẹ́gilére ni bàbá ẹ̀, ère ni wọ́n ń sìn. Ó mú àáké, ó la ère kan, kò sí wọn lóríṣà. Ère òun ni wọ́n ń sìn. Àwa mọ káàárọ̀ òjíire la lóríṣà. Tó bá dẹ̀ ń sọ pé ẹ ń bọ̀rìṣà, ẹ ń ṣe nǹkan tí ìran baba ńlá kó baba yín ṣe ni, kò sẹ́ṣẹ̀ ń bì yẹn, kò sí tìjú ń bì yẹn. Tó bá bu yín pé ẹ ń ṣòrìṣà, tó yẹ pé èébú ló fi ń bú ẹ̀yin náà, ẹ sọ fún wọn pé àwọn náà ń sin ère ṣìgìdì àlá ló bá tán túkè fọ̀. Yìí ò nídìí ìjà kọ ayọ́ àkẹ́ àyàdà. Àmọ́ ẹ máa rí i pé àwọn ló máa ń dùn jù. Àwọn wọn dẹ̀ ní ẹ̀kẹ́ èébú, wọn mọ bọ́ ṣe ń fẹnu yàkàyàkà nǹkan. Ìwọ wá bú àlá àwọn àbí mọ̀mọ́dún àbí ṣìgìdì wọn, bí èèyàn dá òun yọ àdá ní kọ́tàlá èkìtì olóhùn. Ìyẹn ló fẹ́ fi ṣẹ̀ríà wá gbé kalẹ̀. Wọn bí àwọn mùsùlùmí ò máa ń ṣẹran rírọ̀, ọkàn wọn máa le bí òkúta máa ní wọn, torí Islam àti Quran ti preach fún wa pé àwa mùsùlùmí nìkan la lọ́lá jù, àwa la lóore jù, àwa nìkan la wà lucky, àwa nìkan la máa rọrùn wọ̀. Gbogbo àwọn nǹkan yẹn ló jẹ́ kí a máa kó gàrú, ká máa rí àwọn tó kù bí ẹni tó jámọ́ kankan. Kí là ń sọ bọ̀? Suratul Maida, Quran 5 verse 33, ó ń sọ pé kí ni ìwọ tó o bá ti gbógun ti Allah àti Muhammadu, gbégbé kìnìún kan ṣe fún ẹ, kọ́ta làíkì tó ló ń kọ́ máa gé ẹ lórí, kọ́ máa dúnbú. Lárúbáwá ò mọ̀ pé kọ́ lọ́ọ́ pa àyàn, àwọn ọmọ yẹn ṣe wọ́n máa ń géèyàn lórí ni. Ọ̀túnla mẹ́wàá, ìwọ tó bá gbé egbògi olóró wọ ilẹ̀ Lárúbáwá, wọ́n gé ẹ lórí ni. Àwọn òyìnbọn pààyàn, wọ́n gé orí ẹ lọ́tọ̀, wọ́n gé Body ẹ̀ lọ́tọ̀, wọ́n á ju òkútúrú ẹ̀, body ẹ̀ wọ́n á lọ fi gba àlùbọ́sà nínú desert tó ń ṣe fún wọn nìyẹn. Àwọn tó bá kú sí Hajj yẹn náà, wọ́n máa lọ bò wọ́n mọ́lẹ̀ sínú shallow grave fọ́sẹ̀ 2. Lẹ́yìn ọ̀sẹ̀ 2, wọ́n wá wú yín jáde kúṣẹ́kúṣẹ́. Ẹran yín á ti ferment dáadáa. So wọ́n á lọ fi ẹran yín, wọ́n á sọ di manure, wọ́n á lọ fi gbin àlùbọ́sà, wọ́n fi gbọ̀gẹ̀dẹ̀, gbin ata sí desert tí wọ́n bẹ̀. Ìwọ́n náà ṣáà ti gbọ́ pé àwọn Saudi ti ń gbin nǹkan sí desert ń sìn. Báwo ló ṣe rò pé yẹn ṣe work? Manure lọ́pọ̀lọpọ̀ ló ń jẹ. So constantly wọ́n ní káwọn yẹn máa kú sí Hajj yẹn gan. Bọ́n yẹn dẹ́ ṣe ń kú sí Hajj yẹn, àlá ló ń mẹ́jẹ wọn. Àlá ẹ̀jẹ̀ làlá ń mu. Ẹ̀kan lọ́dún ló máa ń jáde ajogun nínú kàábà yẹn lọ́dì mọ́. So eegun yín, nígbà tó bá fi body yín ṣe manure, eegun yín wọ́n á fi ṣàwo, wọ́n wá kó àwo yẹn padà wá sí Áfíríkà, ẹ̀yin wà máa lọ rà. Ìwò ní mọ̀ pé àwo bàbá, eegun bàbá tiẹ̀ tó kú sí Mọ́kà, àbí ìyá tiẹ̀ tó kú sí àjà, àbí ìyàwó ẹ̀, àbáwọn ọmọ tiẹ̀ tán lọ ṣe àjì tí wọn ò dé mọ́, tán kú sọ́hùn, eegun tí wọ́n lọ́ fi ṣe àwo tí wọ́n fi ń lá ẹ̀bà àtẹ̀gúsí yẹn. Allah sọ pé ìwọ tó bá ti gbógun tí òun àti Muhammadu tó ní gbàgbọ́ ṣe rí. Ẹ̀yin oní chọ́ọ̀chì tẹ máa tẹ pé ẹ̀yin tí ọ̀rọ̀ tí yín tiẹ̀ fọ́n ni, yàrá kan lè fi ṣe chọ́ọ̀chì, balcony ní balcony, ẹ̀ sáré gbàgà méjì mẹ́ta, ẹ̀ bẹ̀rẹ̀ chọ́ọ̀chì rẹ̀, wọn bí yín dá lábẹ́ ṣẹ̀ríà. Ìtẹ́ ń ṣe yẹn, ẹ ti ń takò Allah àti Muhammadu, nítorí pé òfin wọn lọ́dẹ̀ ń lò nínú ìlú yẹn, which is òfin ṣẹ̀ríà. Wọn bí wọn ṣọ́ọ̀ṣì kan dá ó ní òun gẹ́gẹ́, òun sọ pé kíníkan kíníkan kíníkan, ẹ wá wá sójú ọ̀nà Jésù, Jésù lólùgbà. Àwọn bí ẹ̀dá wọn gé àwọn ẹlẹ́sẹ̀kẹsẹ̀ ni. Ìwọ kan wàá pẹ́rẹ́ lóníṣẹ̀ṣe, wọ́n tẹ̀pọ̀ sórí ògùn àti wá àtògùn ẹ̀, wọ́n máa wórí yín, orí ẹ̀ gan ló máa gé sórí ògùn ẹ̀, ẹ̀jẹ̀ ẹ̀ máa fi bọ̀gùn lẹ́yìn ẹ̀. Ṣẹ̀ríà, gbogbo nǹkan tí ò bá ti sọ Allahu Akbar, Muhammadu Allah ni o ti fi ń bá Allah àti Muhammadu jà. Tí ó túmọ̀ sí ni intankan bí ẹ̀yin náà kà fúnra yẹn tẹ̀sí. Ẹ má jẹ́ káwọn àáfàá tútù kùtù fún yín pé àyà yẹn ní sábàbù nùsùl, àyà kan ti dé, ó ti parẹ́, ẹ gbàgbọ́ yí ẹ̀ dáadáa ni. Kéèyàn tó tú Kùránì, èèyàn gbọ́dọ̀ gbàgbọ́ yí ẹ̀, nítorí Kùránì ò ń ṣe nǹkan tí èèyàn máa kọ sáyé lọ́ra lọ́jà, tí èèyàn máa kọ̀ bẹ̀rẹ̀ sí kà, tí èèyàn máa kọ̀ bẹ̀rẹ̀ sí tu. Irọ́ ni gbogbo ẹ̀. Kí ló difficult ń gbé? Wọ́n ti translate nǹkan àdẹ̀ká tán tu. Kí ló lé ń bi eléyìí? Tẹ́pẹ́ Yorùbá ló lè kà, lọ́ra Kùránì Lárúbáwá, translate láti Lárúbáwá sí Yorùbá. Tẹ́lẹ̀ pé olóyìnbó náà ní lọ́ọ́ kà, kí wọn náà máa kà fúnra ẹ kójú ẹ̀ là. Ní tó bá ti kà ní kó gbàgbọ́, orí ẹ̀ ní kó dúró sí. Má wulẹ̀ lọ bá ẹgbẹ̀rún ẹgbẹ̀rún kan òfò oníranù ọ̀lẹ olè jìgólò tó ṣe wòdí bí ìwòdí kẹ́tẹ́kẹ́tẹ́ tó ń pèrè láàfáà yẹn. Tàkíà ni ó ṣe fún ẹ, irọ́ ni ó máa pa fún ẹ. A máa manipulate ẹ, a máa twist brain ẹ, a máa sọ fún wọn pé a máa wá lo Islamic magic fún ọ ní tí wọ́n ń kà yìí. Yóò máa wá sọ fún ẹ pé ní tó ń kà yẹn kọ́ ló ń kà, wípé o get ẹ dáadáa. Yóò wá fòkó lórí àyà tó gbé fún, á sáré lọ fò sórí àyà míì, àwa níyẹn ló máa tú eléyìí. Ìtumọ̀ yẹn tó bá gbéṣẹ́ gbélé kò ní jọra wọn. Àwọn nǹkan tó kọ́ wa ń lè kí o ní àṣírí ńlá ni mò ń tú fún yìí. Ẹ jẹ́ kí ọ̀rọ̀ mi wọ̀ yín létí. Ẹ má sọ pé bọ̀bọ́ yìí kàn ń ro ẹjọ́ wẹ́wẹ́, torí ó rọrùn kíkan wá bìbà yìí, kíkan sáré tú àyà Kùránì, kíkan dẹ̀ mo get out, kò ní yé yín tó. Ìdí tí mo fi máa ń ṣàlàyé nìyẹn tó fi máa ń dàbí pé ẹjọ́ mi pọ̀ díẹ̀, nítorí pé àwọn náà tí wọ́n ń bẹ wọ́n ṣe àwọn ìran wa tó ń kó wa sóko ẹrú yìí, ẹjọ́ púpọ̀ làwọn náà máa ń rò. Wọ́n múra sí kọ́kọ́kọ́kan sẹ́jọ́ rírò ni láti fi lè dà yín lọ́pọlọ rú, láti fi lè fún yín ní too much information kó lè bẹ̀rẹ̀ sí tamper pẹ̀lú brain yín. Wọ́n máa wá parọ́. Wọn la fi sọ ṣẹ̀ríà tí wọ́n ń gbé bọ̀, wọ́n máa fi ń conquer ni. Àwọn wo ló gbé ṣẹ̀ríà yìí dání? Àwọn Fúlàní. Kí ló fẹ́ fi ṣẹ̀ríà yìí ṣe? Wọ́n fẹ́ fi gbalẹ̀ wa ni. Kí ló fà tó fi fẹ́ gbalẹ̀ wa? Nítorí pé Fúlàní ò ní ilẹ̀. Àdẹ̀ tí ń pariwo Nàìjíríà pé Fúlàní ò ní bí kankan nínú ìtàn wa, lọ́ fi wò pé káwọn fi Islam gbalẹ̀ lọ́wọ́ wa. Ìwọ béèrè lọ́wọ́ ọmọ Fúlàní kan tó bá rí pé kí ni àṣà wọn, wọn ò ní àṣà kankan, nítorí pé Islam ti gba àṣà lọ́wọ́ wọn. So àwọn tí wàá adopt Islam gẹ́gẹ́ bí àṣà àti ìṣe wọn, gẹ́gẹ́ bí èmi àti ẹ ṣe mú àṣà káàárọ̀ òjíire lọ́kùnkúndùn pé ah, orúkọ mi ara àṣà mi ni, aṣọ wíwọ̀ mi ara àṣà káàárọ̀ òjíire mi ni, ìsọ̀rọ̀ sí mi ara àṣà mi ni, èdè tí mò ń sọ lẹ́nu tó jẹ́ èdè káàárọ̀ òjíire àṣà mi ni, bá a ṣe ń ṣe oúnjẹ tá à ń jẹ, oúnjẹ àṣà àti ìṣe wa ni. Bó ṣe ṣọ̀kúnkúndùn fáwa yìí, bẹ́ẹ̀ náà làwọn Fúlàní ṣe mú Ìsìláàmù lọ́kùnkúndùn. Wọ́n ti sọ di àṣà àti ìṣe, nítorí pé kí ni? Tó o bá ní o fẹ́ yọ Ìsìláàmù kúrò lára Fúlàní kan, o ti ń ro kúrò ní ẹ̀, ó máa pa ẹ́ ni, nítorí pé o ti ń wò pé o fẹ́ sọ̀hún dán máa lè kò sí àṣà míì kankan mọ́ tó tán lè lò, wọn ò ní ìṣe kankan tán lè lò. Gbogbo nǹkan tí Kùránì àtàdísì píṣì ló ń ṣe. Ǹjẹ́ ẹ̀yin mọ̀ pé Muhammadu dó Fatima ìyá Àlì òkú ẹ̀ nínú sàárẹ̀ nígbà tó ń sin, ó wá fi aṣọ ẹ̀ sí Orí Fatima ìyá Àlì ńgbà tó dókú ẹ̀ tán nu sàárè pé kí àwọn màlẹ́kà lè bá lè kán wá lè ṣe ìdẹ̀rùn fún lọ́run, kí ìyá ẹ̀ má lè pọ̀, kí wọ́n máa rí Fatima ìyá Àlì yẹn gẹ́gẹ́ bí ìkan náà àwọn ìyàwó òun. Báwo dẹ̀ ni Fatima ìyá Àlì ṣe jẹ́ sí Muhammadu? Abu Talib tó jẹ́ ọkọ Fatima, tó jẹ́ bàbá Àlì yìí, jẹ́ ẹ̀gbọ́n bàbá Muhammadu. Ìyá Muhammadu ti kú kékeré, bàbá Muhammadu ti kú ńgbà tó wà lóyún. Fatima ìyá Àlì yìí, òun ló mú un lórí gẹ́gẹ́, ló dúró bí ìyá fún Abu Talib, ló dúró gẹ́gẹ́ bí bàbá fún Àlì. Wá jẹ́ ọmọ Abu Talib àtọmọ Fatima. Muhammadu dẹ̀ lọ dó, Muhammadu dẹ̀ wọnú sàárè, inú sàòkú lọ dó ìyá Àlì lójú Àlì báyìí nígbà tí òkú ìyá Àlì lójú Àlì báyìí, níjọ́ tí Fatima kú, tí wọ́n fẹ́ sin kó tó gbá ẹ̀pẹ̀ bò, Muhammadu dẹ̀ lọ bọ́ sínú ihò ìsà òkú yìí, ó dẹ̀ ká ìtàn òkú Fatima sókè, ó dẹ̀ kó sí fún obìnrin, ó dẹ̀ do, ó rí sisi lára, ó dẹ̀ tó wá fi aṣọ ẹ̀ sí lọ́rùn, ó ní kí ara lè dẹ̀ lójú ọmọ ìmájì. Èyí náà kàn wò ìyẹn òjíṣẹ́ tẹ̀ pé lójíṣẹ́ aláyọ̀. Ǹjẹ́ ìwọ tún mọ̀ pé Muhammadu tún padà mú Àlì, ó bẹ̀rẹ̀ sí dówó dé Àlì? Ǹjẹ́ ìwọ mọ̀? Wọ́n béèrè lọ́yẹ̀ pé kí ló fà á, ó ní Abu Sufyan lẹ́ni àkọ́kọ́ tó kọ́kọ́ dó ìwò dé òun Muhammadu, òun náà wá gbẹ̀san tòun padà, yé kó má jẹ́ òun nìkan ló máa ṣe fún, kóun náà ṣe fún èèyàn kan. Muhammadu ní ìwò dídídó òun ló dáa jù láyé. Ǹjẹ́ ìwọ mọ̀ pé Aisha ìyàwó Muhammadu sọ pé Muhammadu máa ń dówò dé òun? Hafsọ náà sọ kò sí ìyàwó Muhammadu kan tí Muhammadu ò dówò dé wọn. Ìwà yẹn làwọn Lárúbáwá ń wù dọ̀tún la mẹ́wàá. Àwọn àìgbélẹ̀ wọn ẹ̀ mọ̀. Lárúbáwá máa fojú òbò lẹ̀, ìwòdì ni Lárúbáwá máa dó káàkiri. Àwọn ló mọ̀ nípa ìwòdì dídó. Torí ẹ̀ gbogbo àwọn àáfà 1000 tẹ̀ ń rí Nàìjíríà yẹn tó ń ṣagbádá òṣì káàkiri yẹn, gbogbo ọjọ́ ń dówò di ara wọn ni. Nítorí ẹ̀ tí kan bá fuck up tó yẹ kí àwọn yòókù kẹnubò, girlfriend ẹ̀ ni wọ́n ní kó kẹnubò, ẹni tó ń dówò díẹ̀ ni wọ́n ní kó má kẹnubò. Gbogbo wọn ń dówò di ara wọn, ẹ̀yin ò lè mọ̀. Ẹ kò máa sọ pé àáfà alágbájá àti àáfà alágbájá pọ̀, ọ̀rẹ́ ni wọ́n, ọ̀rẹ́ kòríkòsùn. Tí èèyàn méjì bá ti jẹ́ ìmọ̀lé, tọ́rẹ́ wọn bá ti close jù, wọ́n ń dówò di ara wọn ni. Ǹjẹ́ ẹ̀yin mọ̀ pé wọ́n bọ́ Muhammadu sí òhò nígbà tí ó lọ jalè? Àwọn mùsùlùmí bíi tiẹ̀ ló bọ́ sí òhò tán ká mọ́ ibi tó ti jalè pé odindi òjíṣẹ́ àlá. Ǹjẹ́ wọ́n ẹ́fà sọ fún wọn rí pé ìdí tí Muhammadu fi kó ti Abu Sufyan tó fi máa ń rọ́ọ̀bù ẹ̀ tí ò fi sọ̀rọ̀ gbẹ́ni ẹ dáadáa ni pé nítorí pé Abu Sufyan dówó dé ìjọ kìnnìún àná. Ìdí nìyẹn tí Muhammadu fi máa lọ ń wèlé káráfáànù Abu Sufyan ní lọ́nà nígbà tí Muhammadu wà Mẹ́dínà tí wọ́n róúnjẹ jẹ. Abu Sufyan ló ṣojú ilé caravan yẹn, torí àwọn yẹn máa ń lọ Syria àti Yemen, wọ́n máa gba desert yẹn lọ ṣẹmọ àkúnmí àti kẹ́tẹ́kẹ́tẹ́ lọ fi máa ń ru ẹrù. Muhammadu àwa lọ dá wọn lọ́nà, a máa ṣe oríṣiríṣi fún wọn, a máa pa wọn pakópa. Àmọ́ Abu Sufyan jẹ́ tó strong, Muhammadu ò rí pa. Ǹjẹ́ ìwọ mọ̀ pé Muhammadu máa ń dó yàwó níyàwó káàkiri? Àgàgà àwọn ẹrú yẹn, òròrú ló máa ń lọ ń dó. Ìkan nínú àwọn òru tí ó ti lọ dó, tó ti fẹ́ lọ yọ́dó ìyàwó níyàwó kan, òun ní Aisha fi tẹ̀lé, tí Muhammadu fi ká pé Aisha ń tẹ̀lé òun, tí Aisha fi sá padà sílé. Muhammadu wá padà sílé, wá bá Aisha bí tó ti mí ẹlẹ́ẹ̀lẹ́. Muhammadu wá béèrè lọ́wọ́ ẹ̀ pé kí ló fà á tó fi mí báyìí? Aisha wá ń jẹnu mẹ́mẹ́. Muhammadu dẹ̀ gbá Aisha ní blóńgbá àyà, egungun àyà Aisha ṣẹ́, àyà dúdú ló padà pa Aisha. Ǹjẹ́ yìí mọ̀ pé Muhammadu ló pa? Afusa àti Aisha ló máa ń ká Muhammadu nígbà níbi tí Muhammadu bá ti lọ ń dó ìyàwó níyàwó lóru kankan. Ìdí nìyẹn tó fi ó dẹ̀ ti máa ń wọ̀n Aisha pé kó yé ká àwọn ọmọ, kó yé wá àwọn kiri mọ́. Ìdí nìyẹn tó fi lù ú ní alẹ́ ọjọ́ yẹn tí egungun àyà fi ṣẹ́. Lára àwọn iṣẹ́ ribiribi tí Muhammadu ṣe lélẹ̀. Ǹjẹ́ yẹn mọ̀ pé Muhammadu jẹ pátá pupa? Àwọn sàbí dẹ̀ padà rí pátá pupa yìí ní ara Muhammadu níbi tó ti ń wọ̀ nínú ilé bá àwọn ìyàwó ẹ̀ ṣeré, táwọn á ń sọ pé látọdún táwọn ti mọ Muhammadu, aṣọ táwọn rí lára ẹ̀ tó dájú lélẹ̀. Ǹjẹ́ wọ́n gbọ́ rí? Àwọn àfọ́ọ̀nù sọ fún rẹ̀. Ǹjẹ́ wọ́n mọ̀ pé pátá pupa tí Muhammadu jí yìí, nígbà tí Muhammadu kú, wọ́n sin pẹ̀lú pátá pupa yìí ni wọ́n jù sínú ẹ̀. Kò ń ṣe pé wọ́ o, wọ́n jù sínú sàárè nígbà táwọn mọ̀ pé aṣọ tó nífẹ̀ẹ́ sí jù ni, aṣọ tó dẹ̀ jí ni kó lè máa rí nǹkan wọ̀ lọ́rùn. Ṣèbí àwọn àgbàlagbà nílẹ̀ káàárọ̀ òjíire sọ pé aṣọ pupa kì í bòkú wọ̀sà. Ṣé wọ́n ró òkú Muhammadu ni? Kí ló fà á táṣọ pupa fi wà nínú ibi tí wọ́n sin Muhammadu sí? Ìwọ, gbogbo nǹkan tí mò ń sọ yìí, ìwọ rí bí jargons, ìwọ wá lọ bèèrè lọ́wọ́ àwọn àáfà pé kán ṣàlàyé fún ẹ. Ẹ lọ wo, ẹ lọ máa wo àwọn videos wa, mo ti ṣàlàyé lẹ́kùnrẹ́rẹ́ pẹ̀lú hadith verse, Quran verse lórí irú àwọn ọ̀rọ̀ wọ̀nyí. Kò tún ní dáa ká tẹ̀ tún máa lọ máa tú lẹ́yọ kọ̀ọ̀kan, ó máa wà boring. Ǹjẹ́ àwọn àáfàá 1000 oníranú akéwù tọrọ jẹ́ ọ̀lẹ́ àfàjò kìkì aṣọ bí àlùbọ́sà, àwọn ẹlẹ́jọ́ wẹ́wẹ́ tó máa wé láwà ní òfò, láwà ní ìyà, láwà ní àdánù káàkiri ìlú, tó máa ro gbogbo problem Nàìjíríà káàkiri pẹ̀lú oṣù káwọn. Ṣọ́n ẹ́fà sọ fún ẹ rí pé kí ni wípé Muhammadu ya wèrè? Ṣọ́ sọ fún ẹ rí? Wọn ò ní sọ fún ẹ, àwa mọ̀. Ẹ̀yin ṣáà máa bá wa ká lọ. Gbogbo ohun tó bá ń ro yín lójú, àwọn ò máa yànnàná ẹ̀ fún yín bíbáyìí. Àwọn ò kí mú mu lómù, à kí ń sọ kàtìkàtì bí àlá.
Ẹ̀rí láti inú Quran, ẹ̀rí láti inú àdìsí làá fi ń sọ̀rọ̀ ń bíbá. Ǹjẹ́ àwọn àáfàá 1000 yẹn bá sọ fún yín pé májèlé ló pa Muhammadu yẹn? Ó gbọ́ dáadáa, májèlé, nítorí pé Muhammadu ó lọ kógun ja ìlú Zainab níbi ìjọ́ tọmọ yẹn ń ṣèyàwó. Muhammadu pa gbogbo, ó jẹ gbogbo ìdílé wọn run, ó jẹ gbogbo ìlú run, ó wá kó àwọn ọmọbìnrin yìí lẹ́rú. Nínú àwọn ọmọbìnrin tó kó lẹ́rú níjọ́ yẹn náà ni ọmọbìnrin tó ń ṣèyàwó yìí. Muhammadu dẹ̀ mú ọmọbìnrin yìí lálẹ́ ọjọ́ ìyàwó ẹ̀ tó lọ rọ́ọ̀bù, tó lọ kógun jà lóhùn ẹ̀, ó dẹ̀ dó ọmọ yẹn, ó dẹ̀ sọ́ di ìyàwó. Ìbí yẹn ló fi ẹ̀gúsí ṣe nọ́mọ̀ fún Muhammadu tó lóun fi jẹ́ tó fi gbọ̀run lọ. Ìyẹn wá fi májèlé omi sẹ̀ mọ́ bábíkì ìtàn ògúnfe, ó wá yan fẹ́lẹ́fẹ́lẹ́, ó gbé fún Muhammadu jẹ. Muhammadu wá jẹ olóró olóró, ó kúkú oró, ó kégbe oró kú ni. Ǹjẹ́ àwọn àfáà yẹn sọ fún mi pé ikú oró ló pa Muhammadu, pé ó kégbe oró kú ni? Wọn ò ní sọ. Ǹjẹ́ àwọn 1000 yẹn bá sọ fún mi pé Muhammadu gba ìyàwó ọmọ ẹ̀ Saidi, Zainab lórúkọ ìyàwó ẹ̀ yẹn, tí Muhammadu gbà tó bẹ̀rẹ̀ sí dógẹ́ yẹn dòkúrò, tí ìtìjú wa mú Muhammadu, Muhammadu wá rán Saidi lọ sójú ogun kọ́ lè pàdánù sójú ogun, wọ́n dẹ̀ pàdánù sọ́hùn. Muhammadu wá da nìkọ́ọ̀bù bo Zainab lójú kí ìtìjú yẹn lè bá reduce fún Zainab láàrin ìlú. Ǹjẹ́ àwọn àfáà yẹn sọ fún mi pé Muhammadu gba ìyàwó ọmọ ẹ̀? Wọn ò ní sọ. Ǹjẹ́ àwọn àfáà yẹn bá sọ fún ẹ pé Muhammadu ni mùsùlùmí àkọ́kọ́ lágbàáyé, pé kò ń ṣe Ádámù, kò ń ṣe Ibrahim, kò ń ṣe Musa? Ǹjẹ́ sọ fún yín rí? Sọ pé gbogbo ìgbà láti máa sọ fún yín pé Ádámù kírun, Musa kírun, Isa kírun, Muhammadu, Ibrahim kírun. Wàá mú un níbi lọ́wọ́ wọn kó fẹ́ ní verse kan ní Kùránì àbádìsí tó sọ pé àwọn arábí yẹn kírun, kó dẹ̀ ṣàlàyé ẹni àkọ́kọ́ tó kọ́kọ́ kírun. Kí ló ń pè ní ìmọ̀lẹ́? Kí ló ń pè ní mùsùlùmí? Ṣìbẹ́ tó ń kírun ni. Gbogbo àwọn tó dẹ̀ wá yẹn, wọn ò mọ̀ nípa àlá. Ìlú oríṣiríṣi làwọn ti wá. Ibrahim ní sọ wá láti Iraq, Jésù ó wá láti Israel, Musa náà tó jẹ́ Moses ọmọ Israel ni. Jọ, báwo ni ará Israel ṣe mọ tó jẹ́ àlá? Muhammadu nìkan ló mọ àṣírí àlá. Àlá kẹ̀dẹ̀rẹ̀ òòṣà àwọn Kùrẹ́ṣì ni. Uber ní tẹ́lẹ̀tẹ́lẹ̀, wọ́n change orúkọ ẹ̀ sí àlá ni. Torí ẹ̀ ló jẹ́ pé gbogbo ìgbà wọ́n máa kígbe láyé láyé làlá. Kí ló fà á? Muhammadu ni mùsùlùmí àkọ́kọ́. So Kàábà tẹ̀yìn wò yẹn, ṣiṣẹ́ ní ilé ṣìgìdì sísìn ni, kò ń ṣe ilé àlá. Ìwọ tó ń kírun tó sọ pé àlá ló ń sìn, lóòótọ́ àlá ló ń sìn, àmọ́ àlá tó ń sìn yẹn, òkè kọ́ ló wà, ọ̀run dẹ̀ kọ́ ló wà o. Àmọ́ àlá tó ń sìn yẹn, òkè kọ́ ló wà, ọ̀run kọ́ ló wà o, nínú Kàábà yẹn ló wà ńbẹ̀ yẹn. Àlá dẹ̀ kọ́ ló dọ̀run àtayé o. Tó gbogbo àti bá ti ń kírun, kó máa mọ̀ pé ṣìgìdì òun ló ń kírun fún ọ, nínú Kàábà yẹn dẹ̀ ló wà. Ǹjẹ́ wọ́n sọ fún ẹ? Wọ́n sọ fún ẹ. Kí là ń sọ òun ni pé wọ́n fẹ́ fi ṣẹ̀ríà bá tiwa jẹ́. Ṣẹ̀ríà tí wọ́n ń gbé bọ̀, wọ́n máa fi attack gbogbo nǹkan tẹ́ bá ń ṣe nínú ìlú yẹn. Ó ní òpó tó tóbi nínú ìmọ̀le tó jẹ́ power tí wọ́n ń lò, ìyẹn gógó ní idà tí wọ́n fi ń control ìlú ìyẹn ní ṣẹ̀ríà yẹn. Nítorí pé wọ́n sun Kùránì lẹ́ni tá à ń rí online, wọ́n ń bẹnu àtẹ́lu àlá lẹ́ni tá à ń rí online, wọ́n ń bú Mọ̀mọ́dù lẹ́ni tá à ń rí online. Wọn ò bí yálà yẹ èèyàn kan dá àtàlátà bàbá àròbá èèyàn kan dá kó máa ṣe kí ni, kó wá máa sọ gbogbo eléyìí mọ́. Ìwọ tó ń pe lórúkọ Jésù, wọn ò bí ẹ dáadáa kó máa sọ mọ́. Ìwọ tó ń sọ pé ríwo yà, wọn ò bí ẹ dáadáa kó sọ mọ́. Nítorí pé wọ́n máa sọ fún yín pé àwọn làwọn nílùú, àwọn làwọn pọ̀ jù, táwọn bá ń ṣe nínú ìlú ló gbọ́dọ̀ accept. Wọn ò ní mọ̀ nípa pé àwa ọmọ Ọ̀yọ́ kan, àwa la lọ́yọ̀ọ́. Rárá o, wọ́n máa sọ wípé mùsùlùmí ló lọ́yọ̀ọ́. Láì tí gba ṣẹ̀ríà, ẹ wo nǹkan tí àwọn gẹ́gẹ́ bí àpẹẹrẹ, wo Chief Imam Ìsẹ́yìn Yusuf Adi, kò jọ Ìbàrìbá, kò jọ Fúlàní yẹn tó lóun ọmọ Yorùbá, kò sọ ọmọ káàrọ̀ jì rárá, tó ń sọ pé àáfàá ni bàbá ọba láì tí gba ṣẹ̀ríà. Ẹgbọ́n tó ń sọ yẹn, ẹ wá àwọn tó máa gba ṣẹ̀ríà nǹkan, kódà wọ́n máa ní kò sí tó ń jọba ní àwọn ọmọ tí ẹ gbọ́ bá rí ara àwọn ìwà tí wọ́n ń wù lélẹ̀. So ní ìlú tí ṣẹ̀ríà bá wà, gbogbo ohun tẹ́ bá ń ṣe, ó máa bí wọn nù ni tó bá ti ń ṣe pé ọ̀rọ̀ àlá ni. Ẹ wá jẹ́ kásá eléyìí tá a máa fi kásẹ̀ ńlẹ̀, ẹ jẹ́ ká sáré lọ sínú Suratu Tauba pápápá. Ìyẹn jẹ́ Quran 9 verse 29. Ṣé mo túmọ̀ Tauba ṣá àti gẹ́gẹ́ báyìí sọ fún wa immunity, túmọ̀ immunity àṣegbé. Kí ló sọ? Ó ní qatilu alladhina la yu'minuna billahi wala bil yawmil akhir wala yuharrimuna ma harrama Allahu wa rasuluhu wala yadinuna dinal haqqi minal ladhina utul kitaba hatta yutu lìjìtìyàtà ánìyẹ̀dí wà hum sọ̀gìrún. Wípé kí ni o, ẹ̀yin tẹ́ bá jẹ́ ìmọ̀le, ẹ máa kó ti àwọn tí ò bá nígbàgbọ́ nú àlá, kẹ́ máa bá wọn jà, ẹ má fún wọn nísinmi, ẹ fún wọn lọ́rùn pínpín. Nítorí pé kí ni, wọn ò nígbàgbọ́ nínú àlá àti pé ọ̀run kan wà, pé ó jẹ́ ìjọ́gbédàlẹ̀ kíámọ̀. Nítorí pé láti àwọn Lárúbáwá ò gbàgbọ́ pé àlùjànnà wà, ọ̀run wà, gẹ́gẹ́ bá ṣe ń sọ pé kò sí tó ń jẹ́ bẹ́ẹ̀. Nígbà tí Muhammadu dé, òun wá ń sọ pé àlá kan wà níbì kankan àti pé ọjọ́ kẹyìn kan tó jẹ́ ọjọ́ ìdájọ́ wà níbì kankan. Àwọn yẹn wá ní irọ́ ní. Allah wá rán Jìbìrì sí Muhammadu pé kó sọ fún pé kí ni, ipe kó máa bá àwọn tí ò nígbàgbọ́ nínú òun Allah jà.
Àtẹni àwọn tí ò ní gbàgbọ́ níjọ́ wo, níjọ́ kẹ́yìn, àbí àwọn tí ò ní gbàgbọ́ nínú tí Muhammadu tó jòjì ṣáà ń sọ fún wọn pé kó má ṣe, àwọn tí wọn bá ti tẹ̀lé ohun tí wọ́n Muhammadu bá ṣe léèwọ̀, eléyìí ẹ má ṣe, eléyìí ẹ ṣe, tí wọn bá ti gbọ́ sí ẹ lẹ́nu, tàbí tí wọn ò ní gbàgbọ́ nínú Kùránì tàbí ìrun tó lóun kí yẹn o. Wọ́n ní pé kí ni ó ní kó fún wọn lọ́rùn pínpín, kó máa bá wọn jà, kó máa gbé wọn lẹ́mìí gbóná. Tẹ bá rí pé apá yín ò ká wọn, kẹ wá gbé tax ńláńlá lé wọn lórí kó máa san títí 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 tí tax tẹ máa gbé wọn lé wọn lórí yẹn tó fi máa wá wọ̀ wọ́n lọ́rùn débi pé wọn ò wá ní choice mọ́, wọ́n wá gbà fún Islam. Ẹ jọ, ṣé eléyìí wá ni wọ́n ń sọ fún wa pé ẹ̀sìn kalẹ̀ bá a rọrùn wọ̀ ni? Ṣé tí mo bá fẹ́ rọrùn wọ̀, ṣé agídí lẹ gbọ́dọ̀ fi mú mi ni? Ẹ̀yin náà wò báyìí, mo fẹ́ gbé contract fẹ́yàn, contract mọ̀ pé tí bá gbé fún un, mo ti mọ iye millions tó máa rí bẹ́ẹ̀ pé contract yẹn máa là. Ẹni yẹn ó wá ń lọ́tì kọ̀, èmi ni mo ti wá lọ dẹ èèyàn kan sẹ́ni yẹn pé kó lọ máa bẹ́ ni yẹn jà títí tí ẹni yẹn fi máa gba contract yẹn lọ́wọ́ tèmi, tó máa wá ṣe là, tó máa wá ṣoríire. Ẹjọ́, ṣó possible? Ṣó ṣeé ṣe? So ẹ̀yin náà gbé sínú làákàyè kí èèyàn kan máa bá yín jà títí títí tẹ fi máa wá sójú ọ̀nà tòun, tẹ fi máa rọrùn wọ̀, ṣó ṣeé ṣe? Ṣé èèyàn máa ń force èèyàn ṣoríire ni? Ṣé èèyàn gbọ́dọ̀ máa force èèyàn wọnú àlùjọ náà ni? Ṣé èèyàn gbọ́dọ̀ máa force èèyàn kí èèyàn má bàa rí náwọ̀ ni? Ṣẹ́rí, mo ti sọ fún yín, tí ṣẹ̀rí yẹn bá wá dé, tẹ́yìn kan bá wá ń jẹnu, wọ́n wá yọ ilé tó wọ́ọ̀sì jáde tó jẹ́ jihadi. Jihadi yẹn ni wọ́n wá fi dalẹ̀ wa rú, ìyẹn ilẹ̀ káàró òjìrì. Wọ́n wá kó àwọn ẹrú ikú wọlé, wọ́n wá padà sọ ìlú wa dàbí Afghanistan, Iraq, Yemen, Syria, Palestine, Somalia, Sudan, tí ìlú wọn padà wá dà ní àtàwọn apá kan níbi India. Tẹ́ bá lọ wò bí ilé ayé wọn ṣe rí àti Pakistan, Islam ti bà tiwọn jẹ́. Islam ò mú ìdùnnú wá, ẹkún, ìpayín keke, wàhálà, ìjọ̀gbọ̀n òun ló gbé dání. Ìwọ̀nba tá a sọ lé, Ọlọ́run ò ní ṣe lásọmọ fún wa. Àwa la máa máa wá, ẹ̀yin la máa máa bá o. Subhana rabbika rabbil izzati amma yasifun, wasalaamu ala al-mursalin, walhamdulillahi.